Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, please, no derogative comments. Thanks all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, ọ̀rọ̀ kan ò yé mi. This is not about any religion. Ọ̀rọ̀ yẹn máa ń disturb mind mi. Mo wá ní kí wọ́n á béèrè lọ́wọ́ yín bóyá ẹ lè explain fún mi. Kí ló dé tí a ní àwọn màláìkà tàbí áńgẹ́lì tí wọ́n ń jẹ́ orúkọ Áfíríkà? A ní bíi Angel Chinedu, a ní màláìkà Ayọ̀míkù, a ní angel àwọn orúkọ Áfíríkà. Kí ló tá a ní àwọn orúkọ Áfíríkà nínú àwọn áńgẹ́lì? Kí nìyẹn ò yé mi, àbí kí lẹ̀yin rí sí? Mo ti rò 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 rò, ṣùgbọ́n mi ò rí rò. Gbogbo àwọn áńgẹ́lì pátá, àwọn áńgẹ́lì tí wọ́n ń jẹ́ orúkọ òkèèrè ni. Kò sí Áfíríkà kankan torúkọ ẹ wà nínú orúkọ àwọn áńgẹ́lì. Màláìka Jubril, màláìka this, màláìka that. Kí ló tà ní màláìka tó ń jẹ́ kàṣàmá lọ Awótúndé? Ó yẹ ká ní màláìka tó máa jẹ́ Adéyẹmí, àbí ká máa ní prophet angel Àkàndé, màláìka Àyìndé. Kí ló tà ní màláìka kankan tó ń jẹ́ orúkọ wa ní Áfíríkà? Àwọn màláìka yìí, ta ló sọ wọ́n lórúkọ tó wá mú àwa tá jẹ́ aláwọ̀ dúdú, tó wá mú orúkọ wa sẹ́gbẹ̀ẹ́ kan? Àwa rí màláìka kankan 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 tó lè máa jẹ́ màláìka Àdìsá àbí màláìka Àkànní àbí màláìka Kọ́láwọlé? Kò yé mi. Mo ṣe ní kí wọ́n á bi ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ ọ́, ẹ kàn lè bá mi kọ sí comment section. Àní màláìka tó ń jẹ́ màláìka Olúwaṣẹ́gun, màláìka Adégbóyèga. Ẹ kàn bá mi kọ sí comment. And again, àwọn nǹkan tẹ́yìn náà bá tún ń rò tí ó yẹ pé àwa Áfíríkà tá fi wá dàbí ẹni wípé àti ẹ̀ jẹ́ nǹkan kan. Àyìndé màláìka, ó dà pé àwa Áfíríkà pé à jẹ́ nǹkan kan. I am not here to oppose your religion, trust me. But this thing keep on ringing on my head. Lẹ́yìn Súlẹ̀ Àlàó Màláìka, òun dẹ̀ ló sọ rẹ̀ ní Súlẹ̀ Àlàó Màláìka. Àwọn màláìka tó máa forúkọ wọn tọrọ. When we are praying, we pray in the name of Malaika Gabriel, Malaika Jubril, Malaika whatever. But we're supposed to have Malaika Adeyemi, Malaika Olúwaṣẹ́gun, Malaika Ayinde, Malaika Adisa, and àwọn màláìka tẹ́ bá mọ̀ pé a lè ní Malaika Ọláwùnmí, Malaika Ọláyẹmí. We don't have all those malaikas. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣé àwa dúdú àjẹ́ nǹkan kan? Especially mi fẹ́ sọ pé dúdú, mi fẹ́ sọ pé Yorùbá nìkan. Let me generalize it. Malaika Traoré, irú president Burkina Faso ń sìn, ó yẹ ká ní màláìka tó máa jẹ́ orúkọ ẹ̀ Malaika Traoré, Malaika Tinubu. No, ṣé kò sí màláìka kan tó lè jẹ́ Malaika Tinubu ni? Kò funny o, Ọlọ́run, kò funny rárá. Màláìka tẹ́yìn bá mọ̀, bá mi kọ sí comment section. Ẹ dẹ̀ bá mi share fídíò yìí fún àwọn tó bá ní làákàyè, bí wọ́n lè sọ màláìka, wọ́n lè dárúkọ màláìka kan tó jẹ́ pé ọ̀dọ̀ àwa dúdú ló ti wá.
Bí wọ́n lè dárúkọ ẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́.